Ẹ wò, ẹ má ṣe gbọ́ o, ẹ má ṣe gbà, irọ́ ni n tó ń bẹ níbẹ̀ lórí ọ̀rọ̀ àwọn olùkọ́ àti ọmọléèwé tí wọ́n kó. Wọn ò tí ì fi wọ́n sílẹ̀ o, wọ́n sì wà ní àhámọ́ àwọn agbésùmọ̀mí. Tó ẹ káàbọ̀ nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ bá wa subscribe. Ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, Ṣèyí Mákindé mà ti sọ̀rọ̀ o. Ṣèyí Mákindé ti sọ̀rọ̀ lórí ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ayélujára wọn lórí àwọn iléèwé tí wọ́n ti jí àwọn ènìyàn kó, ìyẹn àwọn ọmọ wẹ́wẹ́ pẹ̀lú olùkọ́. Ìròyìn kan ń jà ràìnràìn lórí ayélujára tí wọ́n ń sọ pé wọ́n ti fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ń sọ lórí news pé wọ́n ti fi àwọn ọmọ náà sílẹ̀. Ṣèyí Mákindé ti wá láti wá clear news náà o. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Ṣèyí Mákindé ní irọ́ tó jìnnà sóòótọ́ ni wípé ṣé ẹ rí àwọn tó kó, gẹ́gẹ́ bí ìwádìí, wọ́n kó àwọn olùkọ́ 30, ìyẹn teachers 30, pẹ̀lú àwọn ọmọ tí wọn ò mọ iye wọn. Ṣèyí Mákindé ní wọn ò tí ì fi wọ́n sílẹ̀ o. Gómìnà Ṣèyí Mákindé ní wọn ò tí ì fi wọ́n sílẹ̀ o. Gbogbo ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń jáde lọ́wọ́lọ́wọ́ pé wọ́n ti fi wọ́n sílẹ̀, ó ní irọ́ ni o. Ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá rárá. Ṣèyí Mákindé ti bọ́ta láti sọ̀rọ̀. Ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o, wípé àwọn agbésùnmọ̀mí ò tí ì fi àwọn ọmọ náà àti olùkọ́ náà sílẹ̀, nítorí ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ayélujára wọn ni pé wọ́n ti fi wọ́n sílẹ̀ o, tọ́pọ̀lọpọ̀ ń dúpẹ́. Ṣèyí Mákindé ní wọn ò fi wọ́n sílẹ̀, wípé wọ́n sì wà ní ibẹ̀. Ìyẹn nìkan kọ́ o, Ṣèyí Mákindé tún ti gbé ìgbésẹ̀ kan tó jẹ́ wípé ìgbésẹ̀ tó tún móríire bá ilẹ̀ Ọ̀yọ́ ni, nítorí ṣẹ́rí kínní tí Ṣèyí Mákindé ṣe yìí, wọ́n ti ń bá sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé kí ó gbìyànjú kó ṣe é, ṣùgbọ́n tí bàbá ò kọbi ara sí. Nísìnyí, lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní gómìnà Ṣèyí Mákindé wá wò pé àsìkò ti tó o láti kọbi ara sí nǹkan tóun kọ ẹ̀yìn sí, tí àwọn èèyàn dẹ̀ ń bọ́ òun sọ. Ẹ ní kí ni oríire ńlá ni fún gbogbo ọmọ Ọ̀yọ́, pàápàá jùlọ fún gbogbo àwọn security Ọ̀yọ́. Oníkálukú á lè ṣiṣẹ́ hand to hand báyìí. Kò ní sí pé gbogbo ẹ̀ orí àwọn ọlọ́pàá, gbogbo ẹ̀ orí àwọn sójà, kò ní sí yẹn mọ́ o. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí àwọn ará ìlú ṣe máa ń sọ pé ṣe rí ọ̀rọ̀ ètò ààbò yìí, ó kọjá ipá àwọn ọlọ́pàá nìkan. Ìdí rèé tẹ́ bá gbọ́ tọ́pọ̀lọpọ̀ sọ ẹ kí wọ́n gbé ètò ààbò ilẹ̀ Yorùbá fún Sunday Igboho. Gbogbo ọmọ Yorùbá, mo láyọ̀ láti sọ fún yín o wípé pàápàá jùlọ yàtọ̀ sí Sunday Igboho, Ṣèyí Mákindé ti bu ọwọ́ lu àwọn Special Security Organization tó jẹ́ pé wọ́n sí lábẹ́ òfin tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí àpẹẹrẹ àwọn bíi vigilante, àwọn bíi ìjà ẹkùn, security alert, pẹ̀lú àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣèyí Mákindé ti bu wọ́n lù wọ́n sìn, ó ti fààyè gbà wọ́n nílẹ̀ Ọ̀yọ́. Àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó jẹ́ private sector, ṣùgbọ́n tí wọ́n ready àti fọkàn tán, tí wọ́n ready láti ṣiṣẹ́ fún orílẹ̀-èdè, tí wọ́n ready láti lọ́nú igbó lọ wá gbogbo àwọn agbésùmọ̀mí. Ṣèyí Mákindé ti bu wọ́n lù wọ́n pé òun ti gbà láti jẹ́ kí gbogbo wọn máa ṣiṣẹ́. Ṣèyí Mákindé sì ó ti gbà ó, ó ti gbogbo àwọn sector yẹn, Ṣèyí Mákindé máa invite wọn, ó máa béèrè ohun tó ń fẹ́ àti bí wọ́n ṣe lè fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, pẹ̀lú àwọn agbófinró. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ jọ máa ṣe agreement débi-débi pé ó tún máa fún wọn lágbára láti dá sí ọ̀rọ̀ security ilẹ̀ Ọ̀yọ́. Ó ní àwọn ti ṣetán báyìí o, àwọn ti ṣetán láti fààyè gba àwọn security sector bẹ́ẹ̀ tó ti jẹ́ pé àwọn private organization.
Tí ọ̀rọ̀ ètò ààbò ìlú ká lára, Ṣèyí Mákindé ní pé kó máa bọ̀, tó dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ni o, káwọn àti wọ́n jọ ní meeting tí wọ́n jọ mọ tó fẹ́ àti bó ṣe fẹ́ máa ṣiṣẹ́ wọn. Ṣé wàá rí sí wípé ìròyìn ayọ̀ ni? Ṣé rí sí wípé Ṣèyí Mákindé ṣe léyìí? Yorùbá ní gbígbọ́n ẹni bá jóore, ẹ jẹ́ ká wí. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìròyìn ayọ̀ rèé o. Ṣèyí Mákindé ti ṣe léyìí, ó ti fààyè gba àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó jẹ́ private sector kí wọ́n ṣiṣẹ́ tiwọn. Bẹ́ẹ̀ inú gbogbo ọmọ Ọ̀yọ́, inú yín mo ṣe bínú yín á lè dùn sí gbogbo ìgbésẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé gbé yìí. Torí lórí ayélujára lọ́wọ́lọ́wọ́, ṣe rí àwọn ọmọ tí wọ́n kó yẹn, tẹ bá rírú ìyà tí àwọn agbésùmọ̀mí fi ń jẹ wọ́n, gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, irú ìyà tí wọ́n fi ń jẹ wọ́n, tó bá fi jẹ àgbàlagbà, àgbàlagbà gan á mọ̀ lára. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, wọ́n ṣe ni wọ́n ń yọ́ rọ́bà, wọ́n ń yọ́ rọ́bà sí àwọn ọmọ náà lára ni. Wọ́n ń yọ́ rọ́bà sáwọn ọmọ kéékèèké lára. Àwọn agbésùnmọ̀mí, ẹ wo tọ́ṣọ̀ tí wọ́n fi ń jẹ àwọn ọmọ yìí látàrí pé wọ́n ń retí kí ìjọba wá sanwó, pé bóyá tó bá ṣe bẹ́ẹ̀, ìjọba lè wo, á lè wá bá wọn, wọ́n á jọ negotiate. Kódà ṣe rí fídíò olùkọ́ tí wọ́n gbé tó pọn ọmọ sẹ́yìn? A tún ti ṣe ìwádìí lẹ́nu ọkọ arábìnrin náà, òun náà sọ̀rọ̀. Ṣe rí woman tó ń bẹ̀bẹ̀ tí wọ́n ṣe fídíò ẹ̀ yẹn, tó ń bẹ̀bẹ̀, tó ń bẹ ìjọba pé kọ̀jọ́ kó wá gbà wọ́n ẹ̀, òun gan lọkọ ẹ̀ náà jáde tó sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ohun tí ọkọ òun arábìnrin náà sọ, ó ní ṣe rí ọmọ tí arábìnrin náà gbé sẹ́yìn, ó lọ́mọ kékeré sí ni o, ó lọ́mọ ọdún 1.5 ní tí wọ́n gbé sẹ́yìn. Gbogbo wọn jáde níjàde wípé àwọn wá nǹkan tó máa jẹ lọ, láì mọ̀ pé alọ́lá ṣe rí o, àìtí mọ̀ bóyá wọn yóò padà sílé. Àfi kọ́lọ́run Elédùmarè kó máa ṣọ́ wa ni o. Bẹ́ẹ̀ ni pé ká sọ wípé gbogbo àwọn kinní yìí ni gómìnà Ṣèyí Mákindé rí tó wò pọ̀, tó fi wò pé ẹ jẹ́ kóun ṣe ohun tí ó dùn mọ́ ilẹ̀ Ọ̀yọ́ nú lẹ́ẹ̀kan sí i. Ìhun rèé o, ìdí rèé tí ó fi sáìnì pé ó dáa, gbogbo ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò tó kù, ẹ máa bọ̀, ẹ jájọ ṣàsọyé pọ̀ ká mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Ẹ wo ọmọ Yorùbá, eléyìí máa tún mú ìdàgbàsókè bá èrò ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ wa. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ já gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Oòduà Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ wa òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni arákùnrin kan sọ̀rọ̀, ìyẹn Ṣèyí Alóńgẹ́. Ó ní àfi kí Ọlọ́run Elédùmarè kó jẹ́ kí Ṣèyí Mákindé lè tẹ̀lé ọ̀rọ̀ tó sọ o, kó jẹ́ kó Ọlọ́run jẹ́ kó lè dúró lórí rẹ̀. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká tún ka àtẹ̀jíṣẹ́ Táyọ̀ Adérabí. Ó ní kí ni ìdí tó fi jẹ́ pé ó dìgbà tí wọ́n bá tó pogún lọ́gbọ̀n àwọn ará ìlú tàbí tí wọ́n bá pa ọ̀kan lára àwọn ará ìlú nípa oró ni àwọn ìjọba máa tó ṣẹ̀ṣẹ̀ tọ́nà pé kíní yìí ó jẹ́ kí àwọn ṣe é? Kíní yìí ó máa jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá tó kù pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé. Bàbá Tinubu, ẹ dákun, ẹ ṣeun tó tọ́, ẹ pín Nàìjíríà kó ní kálukú kó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, òun ní bàbá Tinubu, divide Nigeria, let peace reign. Ẹnjíníà Ṣèyí Mákindé, wọ́n ní ẹ ṣé o, àwọn ọmọ Ọ̀yọ́ ń dúpẹ́ pé ẹ ṣe fún ìgbésẹ̀ tẹ́ ẹ tí ẹ gbé yìí, tẹ́ ẹ ronú láti gbé. Tó a ní ìdíbà lọ lórí ètò wa o, Anjonu Ọmọ TV, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe. La fi kí wípé God bless Oòduà Nation. Ó dàbọ̀.